Ẹ káàbọ̀ sórí ètò Lady K. Ìrìn àjò pàjáwìrì, ìrìn àjò ìròyìn yàjóyàjó yà lọ́wọ́lọ́wọ́ báyìí. International Mohammed Airport ń jóná lọ́wọ́. Ẹ máa bá mi ṣí ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń wò. International Mohammed Airport ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni International Mohammed Airport ṣe gba iná tó fi di wípé kí alarm yẹn tẹ̀ tó blow síta, wọn ò ti rí àwọn panápaná? Ṣé kò sí àwọn standby panápaná nínú International Mohammed Airport tí wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nípa, àbí kò sí fire alarm tó pariwo nígbà tí èéfín yẹn ti kọ́kọ́ fẹ́ máa rú díẹ̀díẹ̀, tó ti kọ́kọ́ fẹ́ máa rú díẹ̀díẹ̀? Ṣé kò sí fire alarm tó pariwo pé tó èéfín jáde o, kó tó di wípé ó bú gbàm, ó dínà ńlá? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé kò sí fire alarm débi tí àwọn panápaná máa tètè mọ̀ wípé International Muhammed Airport ó ń jóná lọ́wọ́lọ́wọ́? Ara ohun tá à ń sọ ló délẹ̀ yìí o. Ẹ wò ó, wọ́n ní ohun tó wà lẹ́yìn ẹ̀fà wọ́n ló ju èje lọ. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, a kú ọ̀sẹ̀ tuntun. Ẹ má bínú bí mo ṣe wọlé ẹ, torí àwọn ẹni ẹlẹ́ni àánú wọn ṣe mí ni mo ṣe sáré rojọ́ bàràbàràbàrà bòrò. Ohun tó wà lẹ́yìn ẹ̀fà Nàìjíríà ó ju èje lọ. International Mohammed Airport, àsìkò ti tó tí àwọn àṣírí burúkú tó fẹ́ tú nípa International Mohammed Airport, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe fún wa nílùú Nàìjíríà, pẹ̀lú gbogbo àrà tí àwọn people yìí dá. Wọ́n mú International Mohammed Airport, wọ́n pín sọ́wọ́. Pínpín yẹn tiẹ̀ kọ́ ló wá ṣe kókó lọ́wọ́lọ́wọ́ báyìí sí, bí kò ṣe wípé ẹ̀yin tẹ́ bá ní àwọn èèyàn tí wọ́n travel àbí tó ń bọ̀, ẹ tètè alert wọn. International Mohammed Airport ó ń jóná lọ́wọ́ o. Èmi kọ́ ni mo sọ bí, ọmọ Tinubu ló pariwo síta. Ọmọ Tinubu ló pariwo síta wípé International Mohammed Airport ó ń jó lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń ṣó ẹ̀ bó ṣe yeruku làlàlàlà. Ṣé wọ́n tún fẹ́ fìyẹn kówó jẹ ni? Ṣé yẹn ni wọ́n tún fẹ́ fi kówó jẹ ní 2026? Wọ́n wá sọ wípé iléeṣẹ́ KFC tó wà nínú International Mohammed Airport, wọ́n lòun ló gbaná, òun ló gbaná. Iléeṣẹ́ KFC gbaná, wọn ò dẹ̀ tètè rí opportunity bó ṣe máa pa iná yẹn. Wọn ò tètè rí àwọn panápaná kó ṣùrù mọ́ bẹ́ẹ̀. Ṣé International Mohammed Airport ṣó jẹ́ ibi tó yẹ kí wọ́n sọ wípé dédé gbaná? Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ẹ máa ro five and six papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ kókó tẹ̀jọ́ gbọ́ látẹnu ọmọ Tinubu bí International Mohammed Airport bó ṣe ń jóná lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo ètò, ẹ máa bá mi share ẹ̀. Ìròyìn pàjáwìrì lélẹ̀, ìròyìn yàjóyàjò, ó lẹ́tìkẹ́, ó lágbára, ó yá, à ń gbọ́.
Mohammed National International Airport, Murtala Muhammed is on fire. People are trapped. Control tower is burning.
Hey.
How this fire happened, we don't know. But definitely, this does not look like normal. President Bola Asiwaju, President, my father, mi ti àmọ́ orúkọ tí mo fẹ́ pè mọ́ báyìí. Àwọn olè lẹ́kọ́ wá. Aṣíwájú, àwọn olè lẹ́kọ́ wá ti wá. Àwọn olè ló wà lẹ́yìn yín. Ẹ wo, Aṣíwájú, open your eyes, open your eyes, see. There are some people in this government, they have sabotaged you, sir. They have sabotaged your government. Wọ́n ti rún yín, wọ́n ti pa yín. Aṣíwájú, you are half dead. You can imagine. The new airport is burning. Is there no foam for them to spray to save people? Now, information reaching me. I will come and spill the milk. Bẹ́ẹ̀ ṣe pín airport mọ́ra yín lọ́wọ́. Government officials, how you people share the whole of that airport? The airport that they are doing, where is the drawing?
Ẹ bá wa share o, ó gbẹnu tán.
Because if you people cannot be sincere and be transparent, Muritala Muhammed Airport, public infrastructure, they have appointed people to renovate with Chinese people. Una don share am. Who put fire for Muritala Muhammed Airport right now? Who set that airport ablaze, claiming that KFC fire came out from KFC? Okay, fire outbreak is normal. What is going on? How come nobody is paying attention? How come you people intentionally want that place to burn down? Who amongst you has 20 rooms? Who amongst you has 20 rooms? Share to him. Who amongst you? Who amongst you? Wọ́n nu iná pín yàrá 20 fún.
Èwo nu yín ló ní 22 Lounges?
Nínú airport.
Government official, ẹ ti pín mọ́ra yín lọ́wọ́. The people that have been running lounges in that airport for years, for over 20 years, Nearest is there. Where are they? Well, let me just first of all create this tension, like create awareness so that they will save people at the airport. Àbọ̀ abálọ̀rọ̀ yín. I will come back and explain to Nigerians how you people shared and you, man, MD, wọ́n lẹ́yìn ò mọṣẹ́. They say you disappear, enter there ni. I don't know who appointed you. I don't know why you are appointed. I don't know on what grounds you were appointed. Whether it is competence, whether it is compensation. Ah, you people shall want to destroy this government. You people shall want to destroy this government by fire, by force. Madam Kuku, you people should put out that fire. I'm going to come and tell Nigerians. I have all the paperwork. They have given me all the proof. Mo máa wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe pín project yẹn. Àtẹni tó ní kó ṣiṣẹ́, àtẹni tó ní kó gbéṣẹ́ fún yàn. All of you have turned Murtala Muhammed Airport to national cake. You people are biting it. Ǹjẹ́ the closest person to the president, and I'm very sure Asiwaju is not aware. Asiwaju is not aware. Tinubu is not aware pé they have turned national airports to the new Aso Rock because they don go sit down there. Wọ́n ti yọ fork àti ṣíbí, wọ́n ti yọ tì. Public infrastructure. Ah, ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn, ẹ̀yin people yìí. Ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn.
Ó ga o.
Una no dey fear the day wey una go enter grave? Please, Murtala Muhammed Airport is under siege. It's under fire. Let them take care of that first. And we come back to tell Nigerians that they have shared the inheritance, the infrastructure of future Nigerians is in the pocket of individuals.
Eh?
I have their names and their list.
Ṣe ti gbọ́ báyìí, ìyá mi, ẹ̀yin bàbá mi? Gbogbo property Nàìjíríà làwọn Nàìjíríà politicians ti pín háwọ́. Gbogbo nǹkan tó yẹ kó wúlò fún àwọn èèyàn ní Nàìjíríà, tó yẹ kí àwọn èèyàn kí wọ́n máa benefit nípa ẹ̀, wọ́n ti pín sọ́wọ́. Gbogbo lounge tó wà ní inú International Mohammed Airport tó yẹ kí àwọn èèyàn máa ní àǹfààní láti máa lodge síbẹ̀, kí wọ́n dẹ̀ máa pa owó yẹn sápò ìjọba, kó tún máa gbé bùkátà kọ̀ọ̀kan, kówó yẹn kó tún cheap, gbogbo ẹ̀ ni wọ́n ti pín sọ́wọ́. Gbogbo ẹ̀ ni wọ́n ti pín sọ́wọ́ ní Nàìjíríà. Nísìnyí báyìí sí, International Mohammed Airport tó jóná lọ́wọ́, wọn ò tí ì rí solution ṣe sí. Ẹjọ́ bá wa fọ́ ilé ìsìta ìta tún rírì o láàárọ̀ Monday nílùú Canada, lọ́sàn-án Monday ní ìlú Nàìjíríà, ọ̀sán mọ́rọ̀lẹ́ nílùú Nàìjíríà. Wọ́n ní International Mohammed Airport wọn ló ń jóná lọ́wọ́ o. Kẹ́ máa wojú ayé ló dé. Gbogbo àwọn tí wọ́n bá bàbá Tinubu ṣiṣẹ́, gbogbo wọn ní 419. Ẹ̀yin tẹ́ bá máa ń follow show mi dáadáa, ṣe ti rí pọ́wọ́ tí mo wá sọ ló délé. Mi ò hate bàbá Tinubu. Èèyàn lè nírú bàbá bẹ̀yẹn nínú ẹbí ẹ̀ kó wá ní kó wálé àbí kó jábọ́. Ṣùgbọ́n mo máa ń sọ láti 2023 wípé mi ò hate bàbá Tinubu. Kì í ṣe pé bàbá Tinubu ò ní agbára àti ṣe ìjọba, ṣùgbọ́n àwọn tó máa bá bàbá Tinubu ṣiṣẹ́, àwọn ló máa bà ìjọba yẹn jẹ́. Àwọn ni wọ́n máa jẹ́ kéèyàn rí nìrí wípé ìjọba òfò, ìjọba àdánù òun níjọba yìí. Nítorí ìdí èyí, kí bàbá Tinubu jọ kó padà sí orílẹ̀-èdè Odùduwà wa, kó máa bọ̀ wá, kájọ ṣe kí ni, kájọ tún ìpìlẹ̀ tó ti wó, kájọ tún ṣe. Bí mo ṣe máa ń pariwo nìyẹn, bí mo ṣe máa ń sọ nìyẹn náà. Òṣèbóun lẹ gbọ́ látẹnu ọmọ ní nǹkan yìí. Ọmọ Tinubu ṣà ló fi gbé táì, ó pariwo títí ohun ọgọ́ tún há. Ẹgbẹ́ ohun tí wọ́n sọ, wọ́n láwọn ṣì ń padà bọ̀ wá káwọn wá break list gbogbo àwọn tó bá Tinubu ṣèjọba, tó jẹ́ pé gbogbo ogun Nàìjíríà ni wọ́n ti pín háwọ́. Nígbà ayé bàbá Ọbásanjọ́, a ní gbogbo agriculture land wa ni bàbá Ọbásanjọ́ ti kó háwọ́. Ṣùgbọ́n nísìn báyìí sì, bàbá Ọbásanjọ́ ti ṣe títí wọ́wọ́ ti lọ, àwọn eléyìí náà tuntun ti take over gbogbo property Nàìjíríà. Gbogbo tó yẹ kí Nàìjíríà kó máa jèrè, gbogbo ẹ̀ ni wọ́n ti kó háwọ́, gbogbo ẹ̀ ni wọ́n ti kó sọ́wọ́, gbogbo ẹ̀ ni wọ́n ti pín tán. Ṣètìráyé lóde? Ìjẹ́ tá bá padà sí orílẹ̀-èdè wa, ìjẹ́ gbogbo nǹkan báyìí máa máa ṣẹlẹ̀ bí? Foundation Nàìjíríà ti bàjẹ́.
Tí a bá padà sí orílẹ̀-èdè títí wa, a máa tún foundation wa ṣe. Irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Government property, ó máa wà nípò government property. Wọn ò ní máa pín ogún ìjọba kí wọ́n máa sọ di ogún wọn. Wọn ò ní máa kó government property tó jẹ́ wípé gbogbo ọmọ Nàìjíríà pátápátá, gbogbo ọmọ tí a bá ti pè ní ọmọ Nàìjíríà, kódà ọmọ tí wọn ò tí ì bí, tí wọn ò tí ì lóyún ẹ̀, ṣùgbọ́n tó máa bí sílùú Nàìjíríà yẹn, òun náà ní nínú property yẹn. Lájọ ní property yẹn, àjọ níní. Ṣùgbọ́n ẹ̀wọ̀n ọjọ́ tó ní báyìí sìn, wọ́n sọ di ogún títí wọn nìkan, wọ́n sọ di property títí wọn nìkan. Wọ́n wá fìyà jẹ àwọn mẹ̀kúnnù, wọ́n febi pa mẹ̀kúnnù. Ara òrokù, ara òrẹ́dìyẹ, ìbànújẹ́ gorí ìbànújẹ́ fún àwọn èèyàn lójoojúmọ́ nílùú Nàìjíríà. Ojoojúmọ́ làwọn èèyàn ń sunkún. Mo ti rí fídíò kan lẹ́nìí, torí àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ tó wà ńbẹ̀ níbi ìṣe lè gbé sí YouTube, because mo ti ní warning gan lórí YouTube mi. YouTube mi wà at risk. Nínú fídíò yẹn, ẹ wá wo àwọn ará Kwara àti àwọn ọmọ kéékèèké, gbogbo wọn ti sá lọ nílùú. Eléyìí tún wá ju tó ṣẹlẹ̀ nígbà Ìfẹ́lódùn àti Baba Ńlá, ó tún wá jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ìgbà Baba Ńlá, ìgbà Ìfẹ́lódùn, ẹ wo bí àwọn ará Kwara ṣe sá kúrò nílùú nígbà yẹn. Ṣe wá rí tọ̀tẹ̀ yìí, ó wá lékeka. Àwọn tó yẹ kó bá wa mójútó kinní wọ̀nyí, kí irú ìbànújẹ́ bẹ́ẹ̀ má máa ṣẹlẹ̀ sáwọn èèyàn, wọn ò mójútó. Bí wọ́n ṣe máa jí owó títí wọn sápò, bí wọ́n ṣe máa jẹ ogún Nàìjíríà mọ́ títí wọn, òun ni wọ́n fi ojoojúmọ́ lé. Òun ni èrò inú wọn ní gbogbo ìgbà tó bá ti sùn, tó bá ti jí, èrò wọn nìyẹn. Bí wọ́n ṣe máa tún jalè, bí wọ́n ṣe máa rí property Nàìjíríà kan tí wọ́n máa gbẹ́sẹ̀ lé, tó máa láwọn làwọn ní. Èyí tí Emefiele àti Akpabio tí wọ́n ṣe kù, òun làwọn tó kù náà ṣe, tó fi wọ́n wípé gbogbo Nigeria politicians, ìkan ṣoṣo ni gbogbo wọn. Kò sí ọmọ rẹ nínú ìbọn, kò sí ọmọ rẹ nínú ìbọn àwọn Nigeria politicians. Ìdí rẹ̀ tá a fi sọ wípé àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kàn tiẹ̀ pinnu ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà ó kún fún ibi, fún ìbànújẹ́ ojoojúmọ́. Ẹ jẹ́ ká dá dúró títí wá. Ṣùgbọ́n àwọn èèyàn kọ̀, wọ́n ṣe tí ikú náà. Airport ló ń jóná yìí o. Tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí bá wá lọ sí, nǹkan tèmi àti yín mọ̀ dáadáa ni, tí èèyàn 10 bá lọ sí, ọmọ aléèyàn kan kò kú. Tí èèyàn 50 bá lọ sí, wọ́n á sọ fún yín pé èèyàn méjì ló kú. Tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá fi ara pa, wọ́n á ní kò sí kankan tó ṣe àwọn èèyàn, everything is under control. Àbí mo parọ́ ni? Tí bá parọ́, ẹ bá kọ́ sísàlẹ̀ program yìí. Wọ́n ní everything is what is under control, nígbà tí kò dẹ̀ sí under control, tí nǹkan ò fara, tí kò ṣẹ́nu re, wọ́n á everything is under control ni. Gbogbo ìṣòro ogun ayé Nàìjíríà, under control ló máa wà, tí ò dẹ̀ sí under control. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Bí eré bí eré, 2026 ń lọ. Ẹ jẹ́ ká jókòó, ká bára wa ṣàsọyé pọ̀, ká pera wa papọ̀, ká wá bá ṣe máa gbàrọ̀ wa, ká má gbẹ́kẹ̀lé Nigeria politicians. Nigeria politicians ò lè gbà wá, Nigeria politicians ò lè ṣàánú wa, àfi tó bá tún máa dákún ṣòro wa. Gbogbo wa lóde la mọ̀ wípé wọ́n ń dákun ní lójoojúmọ́. Ẹ̀yin yẹn, bá mi fọwọ́ gbóró, ẹ má jẹ́ kí program yìí gùn jù, káwọn èèyàn lè tètè mọ̀ wípé Nigeria International Mohammed Airport ó ń jóná lọ́wọ́lọ́wọ́ bá ṣe bá yín sọ̀rọ̀. Ìròyìn pàjáwìrì lélẹ́yìí, kọ́ lọ́ máa fi iná ayé, iná ogun Nàìjíríà, kọ́ lọ́ máa fi jó wa. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Ẹ má gbàgbé, ọ̀sẹ̀ tuntun la wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ tí patronize, mẹ́wàá patronize. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí order fún èlùbọ́ látànà tí mo ti display èlùbọ́. Ẹ ṣé gan, nínú mi sòdùn gan. Gbogbo ìgbà lẹ máa ń jẹ́ kó yé mi pé tí bá display ọjà, lẹ máa ra ọjà. Inú mi dẹ̀dùn, ayọ̀ mi kún. Inú mi ṣe kí ni mo pè? Inú mi dùn, ayọ̀ mi kún. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rè èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, rice ọ̀fadà àti àwọn gàrí, oúnjẹ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Aṣọ kò gbẹ́yìn, àwọn body cream. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, gbogbo ẹ̀yin tẹ́ ní dark spots, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí skin yín kó jáde síta, ọdún ló ń bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe fọ́dún, Tẹ fẹ́ jẹ́ kí skin yín báyìí kó máa kán mọ̀nàmọ̀nàmọ̀nà, kó jáde, kí skin yín gangan kó jáde síta. Gbogbo ẹ̀yin tẹ bá nídìí àwọn cream tẹ lè lò láti fi pe skin yín síta, ẹ pè mí, ó wà ní Lady K African Store. Àwọn èèyàn ń wọlé, wọ́n ra cream. Ẹ̀yin tẹ wọ̀ online náà, ẹ wá ra titi yín, ẹ wá ra àwọn nice cream. Àwọn tèmi kò tẹ̀ túmọ̀ pé yes, ó mu jù bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ kó yé mi pé wow, eléyìí mu gidi gan o. Mo ní ẹ̀, that's good. So èyí náà wá mú titi yín náà. Ojú òní tí wàá bí ní wáyé tì. Bákan náà kẹ̀dẹ̀ ní ogun diabetes, ó wà ní iléeṣẹ́ Lady K African Store. Ogun yàgbẹ́, ó wà ní Lady K African Store. Ojú òní tí wàá bí ní wáyé tì. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, bá wa ṣí ètò. Ẹ rí pé mi ìṣe kó pọ̀, mi ò polówó púpọ̀. Ẹ wò kẹ́lì tètè bá mi ṣí ẹ̀, torí mo wo tèmi gan fi record ẹ̀ gan. So òun ló fà á tí mo fi tètè ṣe kíni, tí mo fi ṣe ní ṣókí. Ẹ ṣe, ojú òní tí yìí mi ní wáyé tì. Ó dàbọ̀.